On the mix. Oníkòyí on the mix.
Ọ̀rọ̀ ẹ̀yin òṣèré náà lórin ewì tí mo tún gbé dé. Iṣẹ́ oríran mi ni, ẹ̀tọ́ ni kí n jíṣẹ́. Ẹni tí mo bá kọrin ọgbọ́n sí létí kó gbọ́, kó ronú gidi. Torí pé ohun tá a rí tí ń ṣẹlẹ̀ sáwọn àgbà òṣèré, ó ń bani nínú jẹ́, ó ń dunni dọ́kàndọ́kàn. Iṣẹ́ ńlá niṣẹ́ táwọn òṣèré ń ṣe. Àwọn òṣèré wọ́n ń bẹ nínú ìran òjíṣẹ́ láyé. Ilé tí bá ti ń korò, wọ́n ó sì máa tún ṣe. Ẹni tó bá wá jóṣèré orí ìtàgé, ó yẹ kó máa ṣọ́ra níbi gbogbo wàkíwà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ẹ lówó lọ́wọ́ nínú àwọn òṣèré, ẹ̀yin gan ni mò ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́. Kí ni tó ń ṣẹlẹ̀ sáwọn àgbà òṣèré ní àbẹ̀hún táyé fi rí wọn gẹ́gẹ́ bí alágbe? Ọ̀rọ̀ àwọn àgbà òṣèré tí ń gún mi bí ọ̀kọ̀ lọ́jọ́ pípẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ebi ẹni bókété bá dàgbà tán, ọmú ọmọ rẹ̀ ní í mu. Òkété tí wọ́n ṣe wá dàgbà tán tí tó ń wá mú ká. Gbogbo ẹni ó bá ti ga lẹ́nu iṣẹ́, ó yẹ kó sẹ̀san re fẹ́ni tó kọ́ wọn níṣẹ́ ni. Ọ̀pọ̀ àwọn àgbààgbà ọ̀hún lẹ́mú mi mọ̀ látara wọn kẹ́ ẹ tó dẹni ìlú mọ̀. Ẹ má rò pé nígbà tẹ́ ti pè wọ́n síṣẹ́, tẹ́ ẹ ti fún wọn lówó wọn, wọn ò ní ìdìrànlọ́wọ́ mọ́. Ẹ tún lè mọ̀ wípé kí ni tí kò wá wọn fowó ọ̀hún ṣe. Ogun tí ń ja kálukú lábẹ́nú, ẹgbẹ̀rún mílíọ̀nù ọ̀ràn ojú la rí. Ogun tí ń ja ọmọ ẹlòmíì, ó sì jogun ojúkú lọ. Ṣùgbọ́n o, ojú ní ti ọmọ ẹlòmíì tí òjò ó wí ọmọ lọ dàbùkù nígbẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ ń ṣe fún wọn, èmi ò pẹ́ ẹ̀ ṣe. Ṣùgbọ́n ohun tẹ́ ẹ bá ń ṣe tólúwa ń rí, ẹjọ́ mèèyàn náà ó gbọ́. Ń déwájú ń dẹjọ́, ń dẹ̀yìn ń daṣọ̀. Kẹ́ ẹ lè dẹni yìí lẹ́yìn wá ọ̀la ni mo ṣe ń pariwo. Ọ̀rọ̀ mi lè dàbí ọ̀rọ̀ àṣẹ, ṣùgbọ́n ẹ má ṣe méjì pàlàbá ẹ̀. Torí pé bójò bá ń pàkan rẹ̀, gbogbo wa lè jí ń pa. Òṣèré tó bá rọ́wọ́ mú, ìwúrí ọmọ ẹgbẹ́ rẹ̀ náà lọ́jẹ́. Ẹni tó bá wá gbégbá gbé nínú yín, ẹ mọ̀ pé gbé gbogbo yín ni. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, olúwa rẹ̀ ní olójútì. Ẹ̀yin ẹ wo Kúnlé Afod, ẹ wà bẹ̀wò tí ń ṣe sáwọn àgbààgbà òṣèré lọ́wọ́lọ́wọ́. Èmi ọ̀mẹ́ni tó kọ́ Kúnlé Afod lọ́gbọ́n wípé kọ́lá máa ṣàbẹ̀wò sáwọn àgbààgbà òṣèré káríkárí. Bí wọ́n ti ń fojú kan Kúnlé, ebe rí pé inú wọn ń dùn, ara wọn ń yá gágá ni. Iyì kan òjù bá ń lọ, kẹ́ ẹ ríra yín, kẹ́ ẹ máa fò fáyọ̀. Mo mọ̀ pé gbogbo yín láàyè ò sí fún, ṣùgbọ́n bọ́sọjọ́ kan péré láàrin oṣù, ẹ máa wá àwọn àgbà òṣèré ọ̀hún kí wọ́n ó lè mọ̀ pé ẹ̀dá wọn nù pátápátá. Gbogbo àwọn tí wọ́n tún jẹ́ tiwọn nígboro, kí wọ́n tún lè máa rí wọn. Ọ̀pọ̀ èèyàn ní sọ pọ́jọ́ wo ló ti fojú kan bàbá ẹ̀dá tí jó nílé ọlá tí ọba sọ pẹ́lọpẹ́ Kúnlé Afod. Kúnlé Afod ó tún lọ sọ́dọ̀ ìyá wa Tọ́lá Ọládòkun.
Ọlọ́run ló máa bá wa ṣe sáfìrúgùn lọ. Ẹ rọra o, ẹ máa wọlé àmì o. Ojú rẹ̀ rèé àkọ́dá. Olórí ìjọ kan báyìí tó ti pè mí síṣẹ́. Ó ti pẹ́.
Sí yín àmọ́ abẹ́yìn wò lóòrèkóòrè. Ẹ ṣé gan.
Ṣé mo dúpẹ́, Ọlọ́run àdúró tì í.
Ìgbà tó dọ́dọ̀ ìyá níwẹ̀, ìyẹn wípé òun ti padà sínú oko lábúlé àwọn Kóríyọmí ó tún tó wá mú un nínú oko.
Oríyọmí lórí mi, èmi ti dáko oko lè fi wá. Ọkọ máa wà lórí ọmọ bá ní wọ́n gbọ́dọ̀ roko mọ́. Èmi tí màá kàwé tí mo gbowó oṣù dàbí omi.
Oko ń ṣe talent yín, talent yín yẹn gbọ́dọ̀ jẹ́ padà.
Ọ̀pọ̀ àwọn àgbààgbà òṣèré bẹ́ẹ̀ la ò rí mọ́, wọn ò kú, ṣùgbọ́n àwọn mọrúpò tí wọ́n wà. Ẹ̀yin tẹ́ ẹ jọ̀dọ̀ òṣèré, ẹ̀yin náà lẹ lè ṣàbẹ̀wò sí wọn. Ẹ̀yin lẹ lè jẹ́ káwọn olólùfẹ́ wọn mọrúpò tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́. Ènìyàn mélòó nínú olólùfẹ́ wọn ló fẹ́ wá wọn káàkiri láti lọ rí wọn? Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ló fẹ́ fún wọn ní nǹkan, ṣùgbọ́n tí wọn ò ráyè débẹ̀. Èmi ò pé tẹ́ ẹ bá wá wọn lọ kẹ́ ẹ máa tọrọ owó fún wọn, ṣùgbọ́n àwọn kan ń bẹ nígboro tí wọ́n fẹ́ finú fídọ̀ fún wọn lẹ́bùn ńláńlá. Ẹ wo iye ẹni tó fẹ́ donílé ọlá ní nǹkan látara Kúnlé tó wá bàbá lọ.
Ìyẹn ni báwọn èèyàn ti fẹ́ ṣe wọ́n lóore láti ìgbà yìí wá, ṣùgbọ́n wọn ọ̀rẹ́ ní fi ṣàtẹ̀gùn débẹ̀.
Daddy, àwọn olólùfẹ́ yín wọ́n pọ̀ káàkiri àgbáńlá ayé o. Òun rèé o, 270,000 tí ó sì dọ́wọ́ mi ní for now, tí mo dẹ̀ mọ̀ páwọn èèyàn sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo ti fowó yín jíṣẹ́ o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ṣe yìí, ní agbára Olúwa Olódùmarè, ẹ ò ní táwọ́ ní.
Àmín.
Yóò máa pọ̀ sí lọ́wọ́ yín ni. Ẹ̀yin náà wà á máa rí àánú gbà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Ibi ò ní pa yín o, ẹ ní òwò, ẹ ní tọrọ jẹ. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Òun lẹ ti gbọ́ lẹ́nu daddy mi yẹn o. Ṣé wá jẹ́ kí n sọ kíní kan fún yín? Ṣé mo pé mo ṣàlàyé, mo ní kì í ṣe pé à ń fi wọn tọrọ owó o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn lẹ ṣe ń rán wa sí àwọn daddy àtàwọn màmá wa àtàwọn bàbá wa tí wọ́n bá wa ṣe program challenge wa ní ẹ program challenge wa lọ́kan ọ̀jọ̀kan. Ẹ ṣé o. Àpò ṣàṣàmùrà òkè ń gbẹ, àpò yóò ní gbẹ. Thank you.
Ẹ̀yin ẹ tó wo pa Ìsìkẹ́ẹ̀l àti Lọ́lá tó ń bòlò. Ìyẹn ni pórúkọ lásán là ń gbọ́, kò sówó. Níbi tórúkọ bàbá dé, ọ̀pọ̀ èèyàn ló ń ṣe bí bàbá tó ń bòlò lówó lọ́wọ́. Àwọn tó wá fi wọ́n hàn lórí ayélujára pé wọ́n ń sọ̀kadà lọ́jà ayé mọ̀ pé ò sí nǹkan kan lọ́wọ́ bàbá. Irú bàbá tó ń bòlò ọ̀hún, tẹ́ ẹ bá tún wárú wọn lọ, inú tiwọn náà dùn dùn dùn.
Orúkọ mi ni Ezekiel Àtilọ́lá Tóńbòlò. Mo kí yín, ojú òní tì yín o. Ẹ máa rí náà, ẹ máa rí lò. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan fún ìrànlọ́wọ́ tí ẹ ṣe fún mi láìpẹ́ yìí. Mo dúpẹ́, ẹ ṣé o. Ojú òní tì yín, ẹ máa rí náà o. Mo wá ké sí ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel Foundation. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ìwọ̀nba owó tí wọ́n bùn mi, mo fi san gbèsè ni, mo fi san gbèsè, mo fi san gbèsè tó wà lọ́rùn mi. Ọ̀kadà tí mo ń gùn, gbèsè ni. Àwọn owó mi náà tó ń bẹ náà tó pé mo gbà ńgbà tó mọ̀ mi fẹ́ lọ iléèwé tí ò sí nǹkan kan. Mo lọ sáré náà ni pé ìgbà tí mi ọ̀kà bàbá wa, ìgbà tí mi bàbá ọ̀kà, àwọn ọ̀ṣàkà mo sá ń gbìyànjú rẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ fi ọ̀kadà lẹ̀ torí tètè ń ó ti ń affect mi, ó ti ń affect mi, ó ti ń affect mi. Mo ti sọ operation, mo ti sọ operation bí ọdún kan sẹ́yìn nísìn, níbi kíní yìí náà ni, níbi ọ̀kadà yìí náà ni. Àdé ní nǹkan mi. Wọ́n ní bàbá rẹ ní bọ́là ọ̀nà yìí yá. Ẹ ṣàánú mi, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi, pàápàá jùlọ nídìí iṣẹ́ tí mò ń ṣe náà. Ijó ń bẹ lẹ́sẹ̀ àárọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà òṣèré ní tó ń bẹ láyé, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀. Ìgbàgbàlá Gabriel tó bẹ̀rẹ̀ sí ní ran gbogbo wọn lọ́wọ́ la tó mọ̀ pé ń sì wà láyé. Parí Olódó, Suebebe, Charles Olúmọ, Ìyá Gbóǹkan, Òtòlò, tó fi dórí bàbá tí wọ́n ń pè ní Kànràn. Wọ́n ní ìyá Òṣogbo náà ń bẹ lórílẹ̀ èèpẹ̀ wọn èkú ẹgbọ́ná, níbo ni ìyá wà? Ìyá Rainbow àti ìyá Àwẹ̀rò ń kọ́ná. Ìyá Túdì àti ìyá Ajírọ̀ Tútù, níbo làwọn ń gbé? Gbogbo ẹ̀yin ọ̀dọ́ onítíátà, tẹ́ ẹ bá ti ń wá wọn lọ tẹ́lẹ̀, ẹ dákun, ẹ túbọ̀ ẹ tún máa wá wọn lọ. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ yàwòrán wọn, ẹ gbé sórí ayélujára, ẹ jẹ́ káwọn olólùfẹ́ wọn láǹfààní àti kí wọn. Ẹni tó bá yẹ kẹ́ ẹ ṣe lóore, kẹ́ ẹ sì nà ọ̀la fún, ẹ ṣe fún wọn. Olúwa ti ẹ̀yin náà lẹ́yìn. Ọdúnládé Adékọ́lá, Ṣẹ́gun Ògúngbè, Ọládìméjì Lateef, Fẹ́mi Adébáyọ̀ ńkọ́, Táíwò Hasan Ògògó, Yínká Quadri, Saidi Balógun, Ibrahim Chatta, Mr Paragon, Ibrahim Tẹ̀lẹ̀, Múyìwá Adémọ́lá. Bá mi sọ fún Tìjání Adébáyọ̀ ní àbẹ̀hún wípé mo ránṣẹ́ orin sí wọn. Kọ́lá Ajéyẹmí, Ẹ̀bùn Olóyèdé, Sanyẹ̀rì Àfọ̀njá, Kamilu Kọ̀ǹpó, Mr Latin àti gbogbo ẹni tó kù lẹ́yìn. Fúnkẹ́ Akíndélé, Fathia Balógun, Bùkúnmi Olúwaṣínà, Tóyìn Aimakhu, Mercy Aigbe, bá ń sọ fún Bímbọ́ Ṣìkó gbọ́ àti gbogbo ẹni tó kù nílẹ̀ tí ìrántí dárúkọ. Ìkòyí Akéwì ló ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́.
Ẹ ti ń ṣe, èmi ò fẹ́ ẹ ṣe, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ ẹ tẹra mọ́ rere láti máa ṣe. Torí pé kò táwọn àgbà ọ̀hún wà lọ́jọ́ òní, ọpẹ́ ó yá ni ẹ ó padà débẹ̀. Mo sì fẹ́ kẹ́ máa rántí orin àpilẹ̀kọ yín nígbàkúgbà lọ́jọ́ gbogbo, tí gbogbo yín parapọ̀ pẹ̀lú ṣọ̀kan àtìfẹ́ tẹ́ ń sọ pé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà bàpẹ́ láyé, àgbà lè kan ní ó lè kan ní,